Ká tiẹ̀ tó bẹ̀rẹ̀, ẹ wá bá mi jẹun. Mo fi àsìkò yìí mo fi ń kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin àbúrò pátápátá tẹ́ wà nílé lóko àbí lẹ́yìn odi. Adédoyin Kúkọ̀yí lèmi jẹ́. Ètò yín, ètò Ìmọ́dọ̀tun, òun la dẹ̀ tún mú wá fún yín lónìí. Ẹ wò ó, ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ gbóúnjẹ sẹ́gbẹ̀ẹ́. Òwe Yorùbá kan ló sọ wípé bá a gúnyán nínú ewé, bá a sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni máa yó á yó. Gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ wípé kò sí nǹkan tí Yorùbá sọ tí ò ní ìtumọ̀. Ẹ tiẹ̀ jẹ́ ń bi yín, ṣó ṣeé ṣe ká gúnyán nínú ewé ni? Ṣé ewé wá dàbí odó ni? Gbogbo wa la mọ̀ bí èpo ẹ̀pà ṣe rí. Ǹjẹ́ nǹkan tó ṣeé ṣe ni wípé ká sebẹ̀ nínú èpo ẹ̀pà? Kí wá gan-an làwọn Yorùbá gbìyànjú àti sọ fún wa? Ní kúkúrú, nǹkan tí àwọn Yorùbá gbìyànjú àti sọ, ẹ̀yin náà ẹ wò ó. Iyán mélòó la fẹ́ gún nínú ewé tó lè yóòyàn? Ọbẹ̀ mélòó la fẹ́ sè nínú èpo ẹ̀pà tó lè tó? Àmọ́ Yorùbá tún wá ń sọ wípé sẹ́ẹ̀ bá a gúnyán nínú ewé, bá a sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni máa yó á yó. Nǹkan tí wọ́n sọ fún wa ni pé kò sí gbogbo wàhálà tá a bá ṣe, kò sí gbogbo làásìgbò tá a bá wà, ẹni tọ́lọ́run bá máa dá lọ́lá, á dá lọ́lá. Ẹni tọ́lọ́run bá máa ṣàánú fún, á ṣe àánú fún. Kò sí ohun tí ẹ̀dá bá rí nílé ayé yìí, jẹ́ ká gbà fọ́lọ́run. Ohun tó le koko lójú àwa ẹ̀dá ènìyàn, ohun tó dàbí ẹni pé kò ṣeé ṣe lójú Ọlọ́run adẹ́dàá, ṣeun báyìí ni. Kò sí nǹkan náà tí Ọlọ́run ò lè ṣe. Ẹ jẹ́ ká gbà wípé ohun gbogbo lọ́wọ́ Olúwa ṣíṣe ni. Àwa níbi jù báyìí lọ lórí ètò lénìí, ètò yín, ètò wa, Ìmọ́dọ̀tun. Ayọ̀ àti ìdùnnú tí mo fẹ́ fi yín sí lénìí, òun náà ni màá tún bá yín. Torí ẹ̀yin náà mọ̀ pé bí ìdùnnú bá wà, táyọ̀ wà, tálàáfíà wà, ẹ wòye tó kù bíntín ni. Ire o.